Aláròye máa wí o.
Olùdíje ẹgbẹ́ ADC rẹ̀wọ̀n he lẹ́kìtì, ẹ̀sùn tí wọ́n fi kàn án lágbára. Olùdíje sípò ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkìtì lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, Ọ̀nàrẹ́bù Ayọ̀dẹ̀lẹ̀ Babátọ́lá, ti dèrò ọgbà ẹ̀wọ̀n tó wà nílùú Adó-Èkìtì báyìí lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kàn án. Babátọ́lá tó fẹ́ẹ́ lọ́ọ́ sójú àwọn èèyàn ẹkùn ìdìbò Adó-Èkìtì kìn-ín-ní ni wọ́n wọ́ lọ sílé-ẹjọ́ májísíréètì tó wà nílùú ọ̀hún lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 26 oṣù karùn-ún yìí. Wọ́n ní ọ̀nàrẹ́bù ọ̀hún ti ṣe sófin pẹ̀lú bó ṣe lọ́ọ́ fipá bá obìnrin kan tí wọ́n forúkọ bò láṣìírí sùn nílé ìtura kan tó wà nílùú Adó-Èkìtì lọ́jọ́ 24 oṣù karùn-ún ọdún 2026 yìí. Agbèfọ́ba ASP A. Oríyọ̀mí ní òun sì fẹ́ kí wọ́n lọ́ọ́ fi ọkùnrin olóṣèlú náà pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n títí di ìgbà tí wọn yóò fi rí ìmọ̀ràn gbà láti ọ́fíìsì àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn. Gbogbo akitiyan agbẹjọ́rò olùjẹ́jọ́, ìyẹn Amòfin Owóṣẹ́ni Ajayi, láti bẹ̀bẹ̀ fún bẹ́ẹ́lí rẹ̀ ni kò so èso rere. Adájọ́ kóòtù ọ̀hún, Onídàájọ́ Àbáyọ̀mí Adéọ̀sùn, ní àfi kí ọkùnrin tí wọ́n ń pè ní ọ̀nàrẹ́bù náà ṣì máa lọ́ọ́ gbatẹ́gùn nínú ọgbà ẹ̀wọ̀n ná ní ìbámu pẹ̀lú ẹ̀bẹ̀ agbèfọ́ba. Onídàájọ́ Adéọ̀sùn ní ó dìgbà tí òun bá rí ìmọ̀ràn gbà láti ọ́fíìsì àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn kí òun tóó lè tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ rẹ̀. Lẹ́yìn èyí ló sún ẹjọ́ ọ̀hún sí ọjọ́ 26 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.